Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Jẹ́ ẹ láre ń jọ mi ibi tí wọn náà ti rí. Kò ṣe àwọn ìyá òṣì olórí burúkú títí wọ́n ti bàjẹ́, tí wọ́n ọ̀rọ̀ mọ́ mú yangàn, tí ayé wọn ti ta sórí social media. Ẹ má jẹ́ kán wá fàyín sí rìn, ẹ má yẹ kán bá yín láyé jẹ́. Ẹni títí tí ẹ ti jóná tó ti dàrú ní ìmí inú wọn, wọn ò kọ̀ kí tẹlòmíì bàjẹ́. Ẹ̀yin rò pé tán bá busy, tán lọ graduation ọmọ lẹ́nìí, tán lọ tọ́mọ ọmọ wọn lọ́túnla, tán lọ ṣòmúgọ̀, àbí tán lọ encourage ọmọ wọn tí ó wà challenge pẹ̀lú àwọn ṣòro ilé ayé, ṣẹ́rò pọ́n máa ráyè ọmọ ọlọ́mọ lórí social media láyé? Nǹkan rere ò ṣẹlẹ̀ fún wọn ni. Ẹ like pattern bébì máa ṣe ń bọ̀tà. Ẹ̀rí mi ń jọ Monday, ṣẹ́rò pé bẹ́ẹ̀ kò wù mí kí n bọ̀tà kí wọ́n ó wù mí, àmọ́ mo mọ̀ pé níbí báyìí they hardly want to see anything beautiful. Either is achievement or physical beauty. It infuriates them because they cannot exhibit the same energy táwa máa fi ń ṣe nǹkan bíbá ẹ̀kọ́ á bínú wa. So gba mi máa kọ́ ọ pé wọ́n, let me just focus on other things tí mo believe pé ó máa benefit life mi. Kẹ tó lè rí mi bí mo ṣe jáde jọ Monday yẹn, ẹ̀yin olólùfẹ́ mi gan sọ pé ọmọ yìí try tó, ó try, ó sún fún ìyá olórí burúkú yàfi bí ẹ kó lọ wo iṣẹ́. Wọn sọ fún mi ni pé máa dárúkọ Àbíkẹ́yìn. Òun náà máa ń sọ tó bá fẹ́ búyàn olórí burúkú tó lèmi fẹ́ fòun mú ògo, á ní pé òun ò lè dá kankan yín nú yín lóhùn àfàbíkẹ́. Ẹ bá ń bí léèrè pé bolo mórúkọ Àbíkẹ́ ló tán, sọ pé kó má dákẹ́ àfi tó bá kú ẹ̀jẹ̀, àfi tí kú oró bá tó bá pàdé kú oró díẹ̀ ló máa tó dákẹ́, àfi tọ́lọ́run bá fi kú oró já okùn ẹ̀mí ẹ̀ lójijì ló máa tó dákẹ́ orúkọ Àbíkẹ́, because ohun tó máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Gbogbo wọn tó bá ti ní ọmọ lọ́mọ ló máa wo kókó mọ́, wo kókó mọ́ kiri ayé táwọn tiẹ̀ náà ò lè da. Gbogbo ibi tó bá ti dé, wọ́n máa rógun eléyìí ní ayé ni. Ayé aṣòro ń gbé fún wọn, atẹ́gùn aṣọ̀tá àwọn èèyàn, aṣọ̀tá wọn, because ìwà àwọn ìyá wọn àti bàbá wọn nìyẹn sáwọn èèyàn. Kò sẹ́ni tó nírú ẹ̀ tọ́jú alẹ́ wọn ò kí ń korò. Wàláì, kò máa rí rẹ̀ in competition pẹ̀lú àwọn ọmọ kéékèèké. It is called low self-esteem. It's called low self-esteem because o ò ní nǹkan kan tó fẹ́ fáyé. Àti kékeré níwà burúkú yẹn ti máa ń wà lára èèyàn. Kò rí nǹkan ní nǹkan, kò má wà comfortable àfi tó bá lọ wárú ẹ̀ gangan. Kò bá nǹkan lọ́wọ́ àwọn ọmọ kéékèèké tó ń ṣẹ̀bẹ̀rẹ̀ ayé, kò sọ pé àfi tó bá di títí, àfi tó bá lọ́wọ́ lọ́wọ́ gbà. Bó bá rí wọn pọ́n mọ̀yàn kan, wà lọ́ máa ṣàtàṣe máwọn onítọ̀hún, bóyá wọ́n á jẹ́yàn títí ẹ̀ náà. Ìwà burúkú ni, ẹ̀yẹ ṣe mọ́.